Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I greet everybody watching me wherever you are watching me. I greet you. Mo kí yín o. Mo kí yín níbikíbi tẹ́ bá ti ń wò mí káàkiri àgbáláyé lórí ìkànnì tí a wà ń bẹ̀ yìí. Òkèrè Ayọ̀bámi Àdìsá Olóhùn Yọ̀ lórúkọ mi jẹ́, Simply You Washington, the one and only Bọ́ba Gbádùn káfàtà fún gbogbo pèdèpèdè. Igi Jẹ́gẹ́dẹ́ Ṣìntàkù, the one and only àtìdíbòbìnrin jà. Ẹ̀yin tí ẹ tí marry, ẹ jọ̀ọ́, ẹ bọ́ síbi, ẹ wá gbọ́rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ti marry, me and my husband, please come over here. We want to have a discussion, and this discussion, I don't usually come online to come and say something that I don't believe in, but this one is all about marriage, and there is a particular statement I put down and I want to discuss upon, although I'm going to show you a video about this issue entirely. Màá dẹ̀ wá sọ comment mi náà, ṣùgbọ́n kó tó di pé mo fi fídíò yẹn hàn wá right now, that person that I'm about to show you the our video said that marriage seminars and counseling will only turn you to a murderer. Marriage counseling and seminars will only turn you to a murderer because of the orientation. And in tí ẹni yìí mean, kó tó di pé ó sọ̀rọ̀ yìí, tá bá wò ó, tá bá fẹ́ ṣe marriage, a máa sọ pé ká lọ rí àwọn counselors àti àwọn seminars kọ̀ọ̀kan tó ní kálukú bí a ṣe fẹ́ gbé ìgbésí ayé tí marriage yẹn tó máa fi rọ̀ wá lọ́rùn. Ṣùgbọ́n lẹ́nu àwọn àsìkò yìí, nǹkan tá à ń rí nínú marriages ó beyond the expectation wa, because marriage, a rí bí pé olólùfẹ́ méjì ló máa ń fẹ́ra wọn, but at the long run, tá a bá wo case kan tó ṣẹlẹ̀ of recent nípa obìnrin kan, Ìfẹ́, tí ọkọ ẹ̀ tó wà ní South Africa tó padà wá bá ń lé, tó dẹ̀ dáná sun ọkùnrin yẹn. Bẹ́ẹ̀ náà là ń rí ti obìnrin o, tí ọkùnrin míì máa ń na ìyàwó ẹ̀ pa. À ń rí oríṣiríṣi àwọn ìṣesí bẹ́ẹ̀ yẹn káàkiri lórí fọ́nrán ayélujára. A dẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè wa, tá à ń rí, tá a dẹ̀ rí pé ó ṣe wá jẹ́ pé marriage gangan ló wá jẹ́ ọkọ̀ tí èèyàn máa wọ̀ lọ sọ́run alákejì lójijì, nígbà tí ìyá àti bàbá ń fi ọmọ fún ọkọ, àbí nígbà tí ìyá àti bàbá yọ̀ǹda ọmọ fún ọkùnrin, àbí nígbà tí ìyá àti bàbá tí wọ́n tẹ́wọ́ gba ọkùnrin sínú ilé pé ó ń jẹ́ ìyàwó ọmọ wọn àbí ó ń jẹ́ ọkọ ọmọ wọn. Ẹ jẹ́ kí a lọ wo fídíò yẹn kẹ́ wá rí nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Lọ́jọ́kọ́jọ́ tí obìnrin bá ti mọ̀ wípé obìnrin kan ṣoṣo kò lè satisfy ọkùnrin kan, àtijọ́ yẹn ni obìnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní ní àlàáfíà. The day that you know that one woman, one single woman cannot satisfy the urge of a man, it is that day that you have peace. That day is the beginning of peace in your life. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ òdì tá à ń kọ́, òun ló ń kó bá wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n sọ fún yín pé ẹni nìkan o, òun lẹ́ẹ̀ mọ́ fẹ́ra yín o títí ó ikú ó fi yà yín o. Obìnrin ó lè dúró ti ọkùnrin kan títí for the rest of her life, bẹ́ẹ̀ ọkùnrin ò lè sátì obìnrin kan ò lè, ọkùnrin ò lè jókòó ti obìnrin kan ṣoṣo títí ayérayé. Bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọ̀rọ̀ tó máa fún yín ní àlàáfíà, tó máa fún yín ní ẹ̀mí gígùn, àwọn ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀ máa ń sá fún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Kò sí ngbà míì tán bá náà ń ṣe marriage seminar kan, wọ́n ń ṣe marriage training kan, mi ò ń lọ ọbẹ̀, because mo mọ̀ pé àwọn ẹ̀kọ́ òdì tó máa ṣekú pa yín, àwọn ẹ̀kọ́ òdì tó máa sọ yín di apààyàn, òun náà máa kọ́ yín níbẹ̀. Because in a situation tẹ́ ẹ ti sọ fún obìnrin wípé ọkùnrin nìkan ni ẹ̀yin méjèèjì nìkan lẹ́jọ́ wà títí tí kò fi yà yín, who does that? Ibo ni? How possible is that one? Because kí ló lè mú kí obìnrin kó mú ọkọ rẹ̀ kó dáná sun? Number one, èmi gbàgbọ́ pé obìnrin yẹn ò nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, torí tó bá nífẹ̀ẹ́, kò ní sọ pé kó kú. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́, èèrà lásán ò ní fẹ́ kó rìn, ò ní fẹ́ kẹ́fọn jẹ́ á bọ̀ sí, nítorí pé wá tì mọ́lé, ó wá dáná sun. Táṣìírí kan bá tiẹ̀ wà láàrin àwọn méjèèjì, àárín àwọn àtọlọ́hun nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tẹ́ bá ti fún obìnrin ní license, tẹ́ ti sọ fún obìnrin wípé ọkùnrin nìkan ò lò ó fẹ́, ẹ̀yin méjèèjì náà lẹ́jọ́ wà, kò ní fẹ́yàn míì mọ́ títí tí kò fi yà yín, number one, ẹ ti fún obìnrin yẹn ní license ayé ọkùnrin yẹn. Ẹ ti fún ní impression pé ó ti ní certificate okó ọkùnrin yẹn, ó ti ní certificate ayé ẹ̀.
The next thing tó dẹ̀ máa ṣẹlẹ̀, ọjọ́ tó bá ti di pọ́kọ yẹn lọ dóyàn mí báyìí, á rí rẹ̀ bíi failure ni, á rí rẹ̀ bíi complete failure, á rí rẹ̀ nírí wípé òun ti fail. Èèyàn kan ló ń sọ recently fún mi, ó ní òun, ó nígbà tó ń gbọ́ pé ọkọ òun ó ní girlfriend, òun á padà rí girlfriend yẹn pé kò worth òun, ó ló dàbí wípé the whole life òun ó ń crumble. Like, mi ò fẹ́ personalize English yẹn bóyá sọ, ó ní òun rí as if pé her whole life is crumbling right in front of her. I said, "How can you equivalent the fact that your husband sleep with someone else, you now balance it up with your own life? How is that one? How is it equivalent? Báwo ló ṣe jọra wọn?" Because ó ti rí as pé ayé òun ti tán. Àwọn ẹ̀kọ́ òdì tẹ́ ń kọ́, òun ló ń kó bá yín, òun ló ń sọ yín di apààyàn. Because I said to myself, I couldn't sleep. I was just thinking, this is midnight, because I said to myself that mo fẹ́ ṣe live, but mo wò pé let me just do a pre-recorded video. That is what I'm saying it. Ọjọ́ tí obìnrin bá ti mọ̀ wípé ṣé òbò kan ò lè satisfy okó ọkùnrin, mi ò jiyàn àwọn ọkùnrin tó máa ti ṣe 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 tó ti sú wọn. I am talking as a realist, I am talking as a scientist and as somebody who wants peace for every one of us. The day you know that one woman cannot satisfy a man, that is the beginning of your peace. Mo ń sọ̀rọ̀ bí realist and I'm talking as a Christian, because even Bíbélì gan ò fààyè gba wípé ká máa para wa. Bíbélì tí gbogbo wa dẹ̀ ń kà, the same God, the same Bible ni o. Òun ni ìgbà tí Dáfídì fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin, nígbà tí Dáfídì gan pa Ùráyà, Ọlọ́run sọ fún yín pé, "Didn't I give you wives?" Ọlọ́run ní òun fún ẹ ní àwọn ìyàwó. I personally, Ọlọ́run personally, "I gave you wives," ó sọ fún Dáfídì. Ó mì wípé Ọlọ́run ò ní problem pẹ̀lú Dáfídì nítorí pé ó ṣe kí ni, ó fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Àwọn Solomoni, wípé Abrahamu tó jẹ́ bàbá àgbàgbọ́, ṣé ìyàwó kan ló bímọ fún un ni? Kí lẹ́tà àwọn ẹ̀kọ́ òdì, àwọn ẹ̀kọ́ òdì òun là ń kọ́ àwọn obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ sọ fóbìnrin wípé òun nìkan lọ́kọ yóò mọ̀ fẹ́. It is not possible, sir. In fact, research, ìwé fi hàn wá wípé tí ọkùnrin bá ń jókòó ti obìnrin kan for so many years, irú ọkùnrin yẹn, okó rẹ̀ ò ní pẹ́ kú. Àwọn tí wọ́n bá ní ọ̀pọ̀, tí wọ́n ní multiple obìnrin tí wọ́n bá ní sexual relationship, wọn kì í tètè ní erectile dysfunction, because nature àwọn ọkùnrin ni wípé wọ́n like variety. Ibi tí variety bá wà, a research was conducted in US. A cock was made to mate with a chicken. After five rounds with chicken ẹyọ kan, the cock was not able to go again. That same cock was put in the midst of plenty chicken and he was able to sleep with 15 because they taste different. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, obìnrin ò gbúdọ̀ máa ríra ẹ̀ bíi failure nítorí wípé ọkọ ẹ̀ ti lọ báyàn kan sùn àbó ti lọ́ọ́ dóyàn kan sọ, wá rí rẹ̀ nírìí wípé ìgbésí ayé òun ti tán. Ẹlòmíà ní life òun ti crumble, which is not supposed to be. Women have to know this and know peace that one single woman cannot satisfy a man. It is the reality, and the truth remains that tá a bá wá sí social media, tá a bá wá type wrong comment, tá a wá sọ̀sọ̀kúsọ níbí, by the time you put down your phone, you still go to the outside world and go and face that reality that you are fighting. Why can't we know it and know peace? Yes, kò ń ṣe gbogbo ọkùnrin ló lè ní agbára àti fẹ́yàwó méjì sínú ilé, pé kán wà nínú ilé as pé two wives. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá níyàwó sínú ilé, tendency kó ní girlfriend síta wà, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àfọkùnrin tó bá fẹ́ parọ́ ni ó sọ pé látìgbà tóun ti fẹ́ yàwó òun 10, 20, 15 years, òbò ẹ̀ ò sú òun rí. Kò possible. It is not possible, because all these sex organs, wọ́n máa ń mọra wọn, wọ́n máa ń mọ regular customer, ẹni tó jẹ́ pé òun ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, studies ti fi hàn wá pé tí ọkùnrin ò bá súnmọ́ obìnrin míì, tó ṣe pé obìnrin kan náà ní súnmọ́ for years, tó bá yá, okó ẹ̀ ò ní le, òbò yẹn ò ní le okó ẹ̀ mọ́. That is what studies told us, that if a man stays with only one woman for a long period of time, a time will come that that woman's body, that woman's vagina will not be able to erect the man's penis again, tí ò bá rí mi tàbí kó gbọ́ludé lọ, kán rọra fúnra wọn ní gap, kó tún padà wá. So why are we making this thing look as if wípé bóyá it is the end of life? But once you prepare the heart of obìnrin wípé this thing can happen at any time, it is bound to happen, once tó bá ṣẹlẹ̀, ẹni yẹn ò ní rí rẹ̀ bí failure, because nǹkan tó lè mú kí obìnrin dáná sun ọkọ ẹ̀ nítorí pé ó gbọ́ pọ́kọ òun bímọ ni wípé síta ni wípé ó ti wò pé ayé òun ti tán, which is not supposed to be.
Which is one of those things I've said, it is one of my life charts: be positive, be negative and be neutral. Train your mind to receive anything. Bí mo wà ń sìn, èèyàn kan ò lè gbé mi jókòó kó wá máa sọ fún mi pé ẹ èmi nìkan lẹ́nìkan ó mọ̀ fẹ́, èmi nìkan ni ó mọ̀. Even tó bá jẹ́ wọ nìkan ló marry sínú ilé gan, ìwọ nìkan ló fẹ́ sínú ilé, má ever feel pé wọ nìkan ló máa bá ní sexual relationship. Kó gbé mi jókòó, kó máa sọ pé òun counsel mi nìyẹn lójú ara yín. Àwọn counseling, àwọn so-called counseling yẹn, ẹ fi ń ṣekú pa àwọn ọkùnrin ni, because èèyàn tó dáná sun ọkọ ní ìsìn la rí ẹlòmíì n tó wà nínú rẹ̀ against ọkọ rẹ̀ ó ju kó dáná sun lọ sà. Wọ́n dẹ̀ jọ wà nínú ilé. Ọ̀rọ̀ gbogbo tẹ́ bá béèrè, tẹ́ wá lọ, tẹ́ wá bọ̀, ó dó èèyàn míì náà ní ọ̀sán. Kò sí bí ọkùnrin ò ṣe ní dó èèyàn míì, àyàfi exception àwọn tó yẹ pé bóyá ìránṣẹ́ Ọlọ́run ni. Ṣe ọ̀pọ̀ àwọn pastor yìí, half of their life is fasting and prayer, tàbẹ́ni tó bá ní medical problem, tàbẹ́ni tó ti ṣe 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 tó ti ṣú, tó ti mójú kúrò ńbẹ̀. Bí a pé ọkùnrin tó fẹ́, tó jẹ́ ọkùnrin tó dúró tán, tó léegun tán, tó sán ogun, tó nàró, tó dúró tán, okó tọkùnrin bá fi ń dóòbò kan for so many years, tó bá yá, okó yẹn máa ní problem sà. Tí ọkùnrin bá dẹ̀ sọ pé ìwọ nìkan lòun dó, òun òfókó òun dóyàn míì, okó ẹ̀ ti ní problem ni, ó ti ní problem òun ni, tàbí bóyá kò ní ṣe ń jì lápò tó fẹ́ fún obìnrin míì tó fẹ́ dó ń ta. So ẹ máa mọ̀ kẹ́ẹ̀dẹ̀ mọ́ àlàáfíà. Òbò kan ò lè satisfy ọkùnrin kan, full stop. Ìwọ tọkùnrin bá fẹ́ sínú ilé, tó sanwó orí ẹ̀, tó fẹ́ sínú ilé, champion ni wọ̀. Ṣebí tó bá lọ dóyàn míì ta, ṣèbó máa padà wá bá ẹni. Enough of all these things, enough of it, and stop listening to so-called messages or sermon or preaching or seminar that will turn you to a murderer, because in a situation tẹ́ ẹ gbé obìnrin jòkó, tẹ́ ẹ sọ fún wípé òun nìkan lọ́kọ yóò dò títí tí kò fi yà wọ́n, níjọ́ tọkọ yẹn bá dóyàn míì, ó máa rí rẹ̀ bí ẹnpá yé òun ti tán ni. Ìrìn àjò bí ó ṣe pa ọkọ ló máa wá. Ìwọ ọkùnrin náà tó bá dẹ̀ mọ̀ pé oníyàwó ńlé, alára gbígbóná lóní, mọ bó ṣe mọ rìnrìn àjò ẹ, kó o mọ̀ lọ fi kú ṣèfàjẹ. Ó jẹ́ tèmi o.
Òun lẹ ti rí yẹn o. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ bó ṣe pọ̀ lọ yàrá. Obìnrin ló ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ ń sọ fún wa pé ká gbà fún Ọlọ́run ní ìsinmi, ṣùgbọ́n púpọ̀ nínú wa, ọ̀rọ̀ tó ń sọ yìí, ojú míì la fi ń wò ó. Nígbà míì nínú marriage, a máa ń rí i pé àwọn illiterate, so called illiterate, àwọn náà máa enjoy marriage ju àwa ta believe pé àwa educated. Àwọn tí a máa ń fojú illiterate wò, àwọn gangan ni wọ́n máa ń enjoy marriage wọn, tó máa ń fún wọn ní èso re, tó máa ń ní ọmọ re ju àwọn tí a fi pé wọ́n wà educated lọ. And again, me, I want to come to this issue by issue yìí kò determine pé irú àwọn ọkùnrin míì náà sì ìbọn ẹ sọ̀rọ̀ yìí sìn, ọkùnrin wà kíní kan in nature or whatever, kò determine wípé kí ọkùnrin gan fúnra ẹ̀ kó wá máa wá bẹ́kùnbẹ́kùn kiri. Pọ̀sílẹ̀ kàn jẹ́ advice fún àwọn obìnrin láti lè ní peace of mind nínú ilé wọn, torí wípé tí ò bá sí àmójúkúrò nínú settings marriage, kò sí bó ṣe lè rí ìfẹ́ yẹn bó ṣe dáa tó, ó máa di ìfẹ́ gbígbóná tó dẹ̀ máa fọ́ family yẹn. Ẹ jẹ́ ká wo àwọn victims tó máa affect, àwọn èèyàn tó máa affect látara ọmọ gan pàápàá. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe no salary, tí wọ́n ń ṣe this and that, tí wọ́n jẹ́ ọmọ líle nígboro, tó jẹ́ ṣe pé wọn ò ní control, wọ́n beyond control, product broken home ni wọ́n. So àwa tí a ṣẹ̀ ń fẹ́ láti fẹ́ ọkọ, tá à ń gbìyànjú láti fẹ́ fẹ́ ìyàwó, Ọlọ́run ò ní jẹ́ ká ṣìyàn. Àwa tí a dẹ̀ ti jẹ́ ìyàwó ilé, Ọlọ́run á bá wa tó wá gúnrégé. Ṣùgbọ́n ẹni tó bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, òun ni ò ń jẹ́ ká pe àgbà ní wèrè, 'cause nígbà míì, western standard, western way of life, ó lè má jẹ́ kí marriage kó work due to nature, tradition titi wa àbí ẹ̀yà wa. N tó work nínú ilé ẹlòmíì, ó lè má work nínú ilé mi as a person. N tó dẹ̀ work nínú ilé ẹ, ó lè má work nínú ilé ọ̀dọ̀ ti tèmi. So láti lè save life, please, ẹ jẹ́ ká pick díẹ̀ nínú advice tí a bá ń gbọ́ nípa ọ̀rọ̀ marriage tó bá máa work fún wa. Ṣùgbọ́n mo ṣe ládùúrà yìí pé gbogbo wa, ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú. Títí ijọ́ mi, ìjọ rẹ̀ tá tún láǹfààní láti fi máa ríra wa lórí ìkànnì yìí, mo sọ wípé ilé wa, ọ̀dẹ̀ wa kò ní dàrú o. Ká fi re pàdé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.